Ọ̀pọ̀lọpọ̀ ní yáyáàdì ó ti mọ̀ pé ọkọ òun kò lè fẹ́yàwó méjì, òun yìí nìkan náà ni. Àtòrí tí ń ṣe fọ́kọ̀ ẹnu ilé, ẹ̀yin ò lè mọ̀ o. Ẹni tá à ń sunkún lọ́ọ́ bá tàbí wá bóun náà lórí ẹkún ẹ̀rí pé àdánwò sọ̀tọ̀ ọ̀tọ̀. Ọlọ́run máa mú wọ pásítọ̀ kan wà lẹ́ẹ̀, gbogbo ọmọ tó bí láyé obìnrin ni. Ọ̀yá kọ̀tán tàbí ọ̀fẹ́ ṣé ọmọ rẹ obìnrin tó bá married man wá gẹ́gẹ́ bí ọkọ wàá ní kó má fẹ́. Àyà mọ̀mọ́ tiẹ̀ tún fún lọ́mú, àbí ó sì mọ ọmọ òdù, ọmọ òdù ọ̀yà, ọmọ kì lọ́rùn mọ́lẹ̀. Ohun tẹ́ ṣe yìí, Ọlọ́run ó bì kó wa yín. Ayé lọ́run wà o, ayé yìí ni ọ̀run wà. Oníkálukú ni ó gbàdájọ́. Àìmọye pásítọ̀ tí ń ká pọ̀ iwájú ìyàwó rẹ̀, àìmọye pásítọ̀ tẹ́ pé òun ní dáná oúnjẹ fúnra rẹ̀ nínú ilé. Ọba mínísítà tán bá tún dé bá, yóò tún kó sí white knicker, yóò máa ṣe fìsàn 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 ní kitchen. Àbí ẹ mọ́mí ẹ̀yìn, ó dà pé oúnjẹ ẹ, ó dà pé oúnjẹ ti ṣẹlẹ̀, oúnjẹ ti ṣe tán mọ́mí. Àbí má wọ sókè, o ò ní rí kú ọmọ, àṣùgbàgbé ò ní kàn ẹ́. Má wọ sókè, ìṣòro rẹ ó ti pòórá, ìṣe ni kò wò ó láti bẹ̀rẹ̀ dé parí. Má wọ sókè. Kí n tó máa lọ, ẹ wò ó.
Gbogbo èèyàn náà kọ́ ni ó fẹ́ single o. Àwọn kan bẹ tó jẹ́ pé wọ́n á fẹ́ married man. Tí married man bá lóun fẹ́ fẹ́ oníṣu lọ́kà, tó sì lóun ó wà lé yín, tó sì mọ bóun ó ṣe sọ, tó ti settle ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, go ahead. Ẹnìkan ní, ah, irú èwo ni pásítọ̀ yín ní òjé bí mo ṣe ẹ bàbá òtọ́rọ̀ ni ìṣèlú ń dàlù. Ẹ jẹ́ n tó dà ń béèrè mí.
Ṣẹ́tìrí, má wọ̀ sókè, tún wọlé yìí.
Ṣé ìyàwó méjì o, ṣé ẹ̀ṣẹ̀ ni? Ṣé ẹni tó bá ti ní ìyàwó méjì yẹn kò lè rí ọ̀run lọ? Ṣé kò sí solution ni? Ṣé kò sí solution ni sí àwọn ọmọ wa tí wọ́n ti wà lẹ́yìn of 30, 32, 35, 40 tí wọ́n lọ́kọ? Ṣé ká fi wọ́n lẹ̀kọ́ wà bẹ́ẹ̀ ni? Ṣé ìyàwó méjì o, ṣé ẹ̀ṣẹ̀ ni? Ṣé ẹni tó bá ti ní ìyàwó méjì yẹn kò lè rí ọ̀run lọ, kò lè lọ sọ́run? Torí pé bàbá tó fẹ́ èmi, tó bí èmi, kò ní ìyàwó méjì, ó ní ìyàwó méjì lọ o, lé ní àlùfáà ni mí. Ṣé bàbá mi yẹn, ẹ fẹ́ sọ pé kò lọ sọ́run ni àbẹ́wò? Bàbá tó bí àlùfáà, tó bí àwọn èèyàn ńláńlá wọn yẹn, ẹ fẹ́ sọ pé kò lọ sọ́run? So eléyìí ni mo fẹ́ ṣàlàyé fún wa lónìí, torí pé ó ní àwọn ènìyàn mi kùnà torí pé wọn kò ní ìmọ̀. Ìmọ̀ tí mo ní, tí mo gbọ́, tí mo rí pé ọ̀kan náà bàbá wa, ọ̀kan náà pásítọ̀ wa, ó ti sọ̀rọ̀ yìí nínú mídíà tí àwọn kan takò. Mo dẹ̀ wò pé ẹ jẹ́ ká láyé wa sódà ká rí nínú Bíbélì. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí ni pé bàbá, ìyàwó méjì kò ní kó má lọ síjọba ọ̀run. Ìyàwó kan kò ní kó má lọ síjọba ọ̀run. Ìyàwó mẹ́ta kò ní kó má lọ síjọba ọ̀run. Kí lọ́lọ́run fẹ́ lò? Ọlọ́run fẹ́ lò ẹni. Àwa là ń gbàdúrà ní church, God of all solution. Ohun gbogbo lẹ lè ṣe, àṣetì kò sí lọ́rọ̀ rẹ. Àwa là ń kọ́ni náà pé kò sí kan lọ́lọ́run ò lè ṣe. Ṣé ọmọ tiẹ̀ tó wà nílé yẹn, ó fẹ́ kọ́ lọ́kọ? Tó ẹ wá jókòó sí church, ẹ wá máa preach, ẹ máa máa preach, ẹ máa preach, ẹ máa preach, ẹ ní preach wisdom. Ìyàwó mẹ́ta kò ní kó má lọ síjọba ọ̀run.
Ṣẹ́tú ti rí yẹn náà? Kí lẹ wá ń tanra wa jẹ fún? Ṣé kò dàbí ipá ń tanra wa jẹ báyìí? Gbogbo ìránṣẹ́ Ọlọ́run wo ni ò mọ òdodo? Kò sí ẹ̀dá kan nílẹ̀ alààyè tí ò mọ òdodo tàbí tí ò mọ òtítọ́. Wọ́n mọ ohun tó tọ́ àti ohun tó yẹ, ṣùgbọ́n ohun tí ọ̀pọ̀lọpọ̀ ó jẹ kò jẹ́ kí wọ́n ó sọ òdodo. Ẹ wo iye èèyàn tí wọ́n ti kó sínú sáàgbó, ẹgbẹ́ ohun tí wọ́n ń sọ. Ìránṣẹ́ Ọlọ́run làwọn méjèèjì o, sẹ́gbọ́n wọn sọ. Àánú yín ṣe mí, àtọkùnrin àtobìnrin, pàápàá jùlọ ẹ̀yin obìnrin. Wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ yín sínú sáàgó. Ẹ̀rí abẹ́rí, me and my husband, me and my husband, me and my husband. Sẹ́tìrí, ẹ ti ń gbọ́ ohun tí ń ṣẹlẹ̀. Ọlọ́run ti dé. Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run ti dé báyìí nísìnyí. Ó ti ń gba ẹnu àwọn tí wọ́n ń sọ pé dúdú ni lánàá, ó ti ń gbẹnu wọn á sọ lónìí pé funfun ni sẹ́ẹ̀.
Funfun ni tí ò lábà wọ́n. Ẹ̀yin obìnrin tẹ́ ń wọ́kọ ẹ lọ lọ́kọ, single ni màá fẹ́, single, single ló máa fẹ́ títí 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 orí bí ọba lé ayé rẹ̀ dé. Bọ́kùnrin bá bá ẹ sọ̀rọ̀, ọdọ̀dọ̀ pàìtọ̀ rẹ. Bọ́kùnrin bá bá ẹ sọ̀rọ̀, ọdọ̀dọ̀ àfáà rẹ. So ti rí bí ẹ rí bí wọ́n bá lé ayé yín dé. Ọ̀pọ̀lọpọ̀ ẹ ti dúró dúró kẹ́ bá lè fẹ́ single, kẹ́ lè fẹ́ single, ẹ rí single náà fẹ́. Gbọ́ ìró olùgbọ́ mi, má nìyẹn lára mọ́. Married man ó dùn ún fẹ́. Ohun tó bá fi lè married man tó lè manage ìyàwó ilé rẹ̀ fún 25 years, 30 years, 50 years, ó yẹ ká kan sára sírú wọn. Àwọn ìránṣẹ́ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tẹ́wọ̀ yẹn náà, wọ́n fi mú kàtà nínú ilé, wọ́n ń jẹ àtòrì, wọ́n ń jẹ kòbókò lọ́wọ́ ìyàwó wọn. Ọ̀pọ̀lọpọ̀ ní yáyáàdì ó ti mọ̀ pé ọkọ òun kò lè fẹ́yàwó méjì, òun yìí nìkan náà ni. Àtòrí tí ń ṣe fọ́kọ ẹnu ilé, ẹ̀yin ò lè mọ̀ o. Ẹni tá à ń sunkún lọ́ọ́ bá tàtún wá bóun náà lórí ẹkún, ẹ̀rí pé àdánwò sọ̀tọ̀ọ̀tọ̀ báyìí. Ẹ jẹ́ kí n bẹ̀yìn ìránṣẹ́ Ọlọ́run náà léèrè tẹ́ ẹ̀ ń ìsọkúsọ lẹ sọ lánàá, ìwíkùwí lẹ wí lánàá, ohun tí ò sínú Bíbélì ẹ̀ ń kà fún wa, ohun tí ò sínú, ohun tó láwọn ò sọ ẹ̀dẹ̀ ń sọ. Kí ló fà dẹ́bi ń sọ? Nítorí pé ẹ fẹ́ kó àwọn èèyàn jẹ, kẹ kó wọn sínú ìjọ yín kí wọ́n ó pọ̀, kí ìjọ yín bá a lè pọ̀. Ìjọ yín ti wá pọ̀ ní ìsìn, àwọn tí wọ́n á wọ́kọ wọ́n ti sọ́ọ̀kì ọrùn yín báyìí, wọ́n ti húkú yín mọ̀lẹ́gbà. Ṣé wọ pásítọ̀ tí o bí ọmọ Ọlọ́run gbọ́dọ̀ máa mú wọ pásítọ̀ kan wà lẹ́ẹ̀, gbogbo ọmọ tó bí láyé obìnrin ni. Ọ̀yá kọ̀tán ta ni ó fẹ́? Ṣé ọmọ rẹ obìnrin tó bá married man wá gẹ́gẹ́ bí ọkọ wàá ní kó má fẹ́? Ìkà ni ọ́, ìkà, ìkà ni irú yín. Ṣé wàá ní kó má fẹ́? Ó ní bó ṣe kọ́ tiẹ̀ ní bó ṣe kọ́kọ́ ẹ̀san ní ké lórí ẹ̀yin náà. Àtàwọn ọmọ ọlọ́mọ tẹ́ ti kó sínú ságo, ìní ń fa tàwọn ọmọ tí náà tí wọ́n ń rárun ọkọ, iná ní ń fa tàwọn ọmọ tí náà tí wọ́n ń rárun ìyàwó. Àyàmọmọ tiẹ̀ fún lọ́mú àbí ó sì lòdù ọ̀yà ọmọ kì lọ́rùn mọ́lẹ̀. Ohun tẹ́ ṣe yìí, Ọlọ́run ó bì kó wa yín. Ayé lọ́run wà o, ayé yìí ni ọ̀run wà. Oníkálukú ni ó gbàdájọ́. Àìmọye pásítọ̀ tí ń ká pọ̀ iwájú ìyàwó rẹ̀, àìmọye pásítọ̀ tẹ́ pé òun ní dáná oúnjẹ fúnra rẹ̀ nínú ilé. Ọba mínísítà tán bá tún dé nípa yóò tún kó sí white knicker, yóò máa ṣe fìsàn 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 ní kitchen. Àbí ẹ mọ́mí, ó dà pé oúnjẹ ẹ, ó dà pé oúnjẹ ti ṣẹlẹ̀, oúnjẹ ti ṣe tán mọ́mí. Àbí fúnra yín lẹ̀ ń dáná oúnjẹ, ẹ lè sọ fún ọmọ ọjọ́. Àwọn pásítọ̀ kan wà tó jẹ́ pé gbogbo àwọ̀tẹ́lẹ̀ ìyàwó yín bẹ́yìn lẹ́ ń fọ̀, àbẹ́yìn kọ́ lẹ́ ń fọ̀, ẹ fọ̀ kódà ẹ gbóra mọ́ ẹ̀ dáadáa, ẹ̀yin àbẹ́yìn kọ́ lẹ́ ń gbálẹ̀ nu lé. Ìyá yáàdì òṣìṣẹ́ ilé mọ̀, ẹ̀yin lẹ́ ń ṣiṣẹ́ ilé. Ṣùgbọ́n tẹ bá dórí ọ̀tà, àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀ máa sọ. Ó ti yé yín, ẹ̀ ń fọṣọ ìyàwó yín, ẹ̀ ń kódà omi tí ìyàwó yín ó fi wẹ̀ yín lẹ́ ń pọ́n. Ṣé mo parọ́? Kí ló dídà nira lára ná? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ wo ọ̀gọ̀rọ̀ tí tó nídìí ọkọ lónìí, ẹ tó nídìí ọkọ ńgbà bá tẹ̀ tó wá ṣe ẹ tún lọ gbọmọ ọ̀dọ̀. Àti rí ìránṣẹ́ Ọlọ́run kan tó gba ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀ wa ó wá wò bí wọ́n ṣe ń tírìtì bàbá, ìránṣẹ́ bí àwọn ṣe ń tírìtì bàbá, ló wá record, ló ń record. Lẹ́yìn ọ̀rẹ́yìn, ìránṣẹ́ Ọlọ́run lọ fẹ́ nìkan lóyún o. Gbogbo ọmọ ìjọ ló mọ̀, gbogbo ọmọ ìjọ ló mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run fẹ́ nìkan lóyún. Ìjọ kan nìyá yáàdì gbá ojú, ó gbá ojú, ó gbá ojú ìránṣẹ́ Ọlọ́run. Kí ló ṣe? Ẹ bá kọ ẹni òjò tó pa kínní kan lóru, ó bá délé kò ní wí. Ọ̀ya lẹ́yìn ọ̀rẹ́ yìí ńkọ́, kí ló ṣẹlẹ̀?
Wọ́n bá gbé ọ̀rọ̀ ó di ilé ìjọsìn, wọ́n set panel láti ibẹ̀ lọ. Gbogbo ohun tọmọ yẹn, ọmọ ọ̀dọ́ record, wọ́n wá rí bí ìyá àjọ, ìyá yáàdì, bó ṣe ń maltreat ọkọ ẹ̀ tó jẹ́ pásítọ̀, pé ta ní bá ní gbọ́ eléyìí, òun tẹ́ ń bò mọ́ra rèé. Wọ́n bá sẹ̀nẹ̀ sí Àbújá. Ẹ̀yin yan wa, ẹ gbọ́, nígbà tí pásítọ̀ lọ fẹ́lòmíì lóyún, inú ìjọ kẹrẹ, doctrine wọn àbí ni pé bọ́ bá ti níyàwó méjì, o ò lè lead, o ò lè jẹ́ pásítọ̀ ń bẹ̀ yẹn mọ́. Ẹ wá ẹja kan, ẹ lọ sọ́dá comment section. Ṣé wọ́n yọ pásítọ̀ yẹn ni àbí wọ́n filẹ̀ ẹni gbogbo àwòrán tí wọ́n rí àti àwọn evidences tí wọ́n ti rí, ṣé wọ́n yọ ni àbí wọ́n filẹ̀? Ẹ lọ sọ́dá comment section. Ẹ dákun o, oníkálukú wa, ẹ jẹ́ á múra. Àwa ń ṣe matchmaking. Ẹ pè nọ́mbà wa 07063537883, 07063537883. Sa Olúfúnṣọ́ Adéjàre Adéjọmọ Ògúndìran. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi bí mo bá jí máa bọ́ gbárí mi mú o, orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi.